Ọ̀rọ̀ Olúwa yóò ṣẹ, yóò ṣẹ láyé mi. Ọ̀rọ̀ Olúwa yóò ṣẹ, yóò ṣẹ mọ́ mi lára. Ọ̀rọ̀ Olúwa yóò ṣẹ, yóò ṣẹ láyé rẹ̀. Àti kọ́ nípa tèmi.
Wow, good morning.
Good morning, sir.
These are my HODs. Mr. Bayo. Yes, sir. Good morning. Mrs. Williams, good morning. Mr. Matthew.
Yes, sir.
Mr. Kunle, God bless you. Have your seats. Ah, ojú yín ló gún régé yìí. Ah, a lè kú ọjọ́ mẹ́ta.
Yes, sir.
Inú mi dùn sí yín gan lọ́pọ̀lọpọ̀ nítorí wípé ìròyìn tí mò ń gbọ́ nípa iléeṣẹ́ mi dáadáa ni. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ keep on nítorí wípé ẹ̀yin gangan lọ́jọ́ ọ̀la, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni, sir.
Actually, tẹ́ bá rántí pé a ṣe award night kọjá, ẹ akànfẹ́nu sọ ni award yẹn ì tí ready, but now the award is here. Wọ́n ṣe gbé award yẹn wá ni. Mo dẹ̀ fẹ́ present award yẹn fún ẹnìkan nínú yín nítorí wípé ẹni yẹn ṣe dáadáa, wọ́n gbìyànjú lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin náà dẹ̀ lè ṣe jù bẹ́ẹ̀ lọ o, ṣùgbọ́n mo fẹ́ fi eléyìí kó fi jẹ́ surprise nítorí wípé ó sì tún máa kan ẹlòmíì nínú yín. Now, mo fẹ́ present award yìí fún Mr. Matthew because wọ́n ṣe ohun ìyàlẹ́nu tó yà mí lẹ́nu gan-an. Kì í dẹ̀ ṣe pé gbogbo yín náà ẹ lè ṣe o, ṣùgbọ́n ìdílé léyìí nínú 30 companies tí à ń proceed fún, can you imagine, wọ́n dẹ̀ gain 25. Mo lérò pé mo pàtẹ́wọ́ fún wọn, wọ́n ṣe dáadáa. So ìdí nìyí tí mo ṣe fẹ́ present award yìí fún wọn. Mr. Matthew, I'm presenting this award to you because you are the one of the best staff in my office. Màá dẹ̀ fẹ́ kẹ́ túbọ̀ máa ṣe dáadáa. So hereby I'm presenting you this award with 10 million naira. Have it. Have your seat. Ẹ jókòó. Ẹ kí wọn, ẹ kí wọn, you can congratulate her.
My good friend.
Ẹ ṣe rí, kò wá tán síbẹ̀ o. Màá fẹ́ kẹ́ ẹ mọ̀ pé n tí mò ń ṣe yìí, kò sí ẹlòmíì tí ò lè kan o, nítorí wípé ọjọ́ ọ̀la ilé iṣẹ́ yìí kó lè bá a dáa, òun ló jẹ́ kí n máa ṣe léyìí. Màá dẹ̀ fẹ́ kẹ́ ẹ kẹ́nìkankan nu yín kẹ́ ẹ jára mọ́ iṣẹ́ yìí because mo fẹ́ travel lọ sí Kuwait, ìyẹn ní àfẹ̀mọ́jú lọ́la. So tí n bá dẹ̀ dé, ó ṣeé ṣe kó jẹ́ lòmíì ló máa kàn nínú yín. So tí n bá dé, information tí n bá gbọ́, kẹ́nìkankan nu yín ó ṣiṣẹ́ dáadáa. So mò ń lọ báyìí, any necessary information tó bá kàn, ẹ send ẹ̀ sí Mr. Matthew, wọ́n á send ẹ̀ sí mi. So I'm leaving now because flight mi, kí n má bàa miss ẹ̀. N tí mo fẹ́ kẹ́ ṣe fún mi nìyẹn. So thank you, thank you very much. Ẹ ṣé gan ni. Thank you very much.
Báyọ̀.
Kúnlé, báwo ni?
Mo àpá, mo àpá, mo àpá.
Kí ló ṣẹlẹ̀?
Mo àpá.
Ẹ ọ̀rọ̀ wà o.
Ọ̀rọ̀?
Ọ̀rọ̀ wà náà.
Èmi kan jú, mo fẹ́ sáré dọ́dọ̀ ọ̀rẹ́ mi kan.
No, Nǹkan kékeré náà ni.
Ok.
Ẹ nípa award tí ọ̀gá pín ní last week Saturday yẹn ni mo fẹ́, mo ń sọ̀rọ̀ nípa ẹ̀ náà.
Ẹ kí wàá ní bídìí mi léyìn?
Ṣé o mọ̀ pé award yẹn, èmi ló yẹ kọ́gà fún náà? Ẹ́.
Báyọ̀, kò rí bẹ́ẹ̀. Ẹni tó tọ́ sí ó sì ṣẹ́ débẹ̀ ní jẹ́ ká bó ní re yọ̀ kí re wá lè tẹ̀ wá lọ́wọ́ náà, ó lè kàn lọ́la, ó lè kàn mí ká lẹ́yìn.
Bọ̀bọ̀, kí ló ń sọ? Ṣiṣẹ́ kí ni? This company, I have been working with them for good 10 years. Ìgbà bọ̀bọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ dé tán tó wá ń gbà award, tó ń gbà award fún báyẹn. Ẹ́ èmi ni mo deserve award yẹn gẹ́gẹ́ bí ẹni tó ti ń bá wọn ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìgbà wo ni màá yẹn dé?
Farabalẹ̀, tiẹ̀ náà máa kàn ẹ́, gbójú mi lẹ́yìn, gbàgbé ẹ̀jà rẹ̀. jẹ́ ká gbà.
Ẹ kò understand tí mò ń sọ, so gbọ́.
Kí wàá lọ fẹ́ ṣe, Báyọ̀ kọ́ náà wẹ́ ọ wà lára ẹ̀.
Yes. Tani? Kẹ́ni ẹ wọlé. Géètì wà ní géètì wà ṣíṣí, wọlé.
So géètì wà yẹn, sọ tiẹ̀ lè bá mi sílẹ̀kùn.
In as much as mo ti ṣí gate sílẹ̀, you have right to come inside.
Okay. Má worry, má worry.
Jókòó náà.
Wà àkókò jókòó kọ́ lélẹ̀ rárá rárá tọ́.
Ṣó le, kí ló le tó bẹ́ẹ̀?
Kò sí wàhálà, mo kàn wá gbẹ̀tọ́ mi lọ́wọ́ ẹ̀ ní aláyé.
lè jókòó lé mi. Àṣà o.
Mo wá gbẹ̀tọ́ mi lọ́wọ́ ẹ ni, mo wá gba prize award tọ́gà fún ẹ ni mo wá gbà lọ́wọ́ ẹ.
Ok.
Yes.
Tó bá jẹ́ o bá ti sọ fún mi, owó wà ńlẹ̀.
So wọlé kó bá mi gbówó mi.
Award?
Wọlé kó bá mi gbówó mi náà.
Ṣé lè tó ń fún mi àbí lè tó ń fún ẹ?
You know the award is for me. Yes.
It's for you.
Yes. Don't pretend as if you don't know. It's for me.
It's for you.
Yes.
Wọ́n dẹ̀ fẹ́ mi.
Yes. Ó fòrúgbà bùkún ni now.
So possible?
What possible now?
Iṣẹ́ tí mo ṣe kọ́ náà fún mi láwọ̀.
No, don't tell me that. Ó fèrúgbà bùkún nìyẹn. I've been working with the company for more than 10 years now.
Mo
So ìwọ dẹ̀ wá gbé award, ìjọ wo ló dé? Ẹ́ bá mi bọ̀bọ̀ ìdá mi lóhùn dẹ̀.
Mo fẹ́ yẹ kó realize èèyàn kan. O ní right fún anything láti wá sílé mi wá máa embarrass me. Do you realize that you are not in our office? This is my home. Ilé mi mo wà. If at all tí n bá máa fún ẹ anything, o ní right láti wá máa sọ̀rọ̀ sí mi anyhow. Iṣẹ́ tí mo ṣe náà torí ẹ̀ fún mi láwọ̀. Nǹkan tí mo wà entitled fún ni wọ́n dẹ̀ fún mi. So o ní right, you don't have any right to come and embarrass me in my home. So I don't understand o. Bóyá tó bá ti ṣe tán, kó géètì wà ń ṣíṣe, kó jáde, kó máa lọ.
So òun lé mi jáde àbí? Kí n jáde kó n lé àbí?
A bá dé ọ́fíìsì, a máa sort.
Òun lé mi kó nu lẹ, ok, wà á dẹ̀ rí.
Kò sí nǹkan tó fẹ́ ṣe. Kí ló fẹ́ ṣe fún mi? Àwọ̀ tó tọ́ fèmí, òun gbé fèmí, ó wá ń sọ fún mi kí ni? Lọ sọ́fíìsì kó lọ bọ́ ọ̀gá ẹ̀ náà. Sọ̀rọ̀ pé 10 million owó kékeré ni? Nǹkan tí mo ṣiṣẹ́ fún ló ń try láti sọ fèmí. Nonsense.
Wow, good afternoon, my HODs. Good afternoon.
Good afternoon, sir.
Good afternoon, sir. Have your seats. Ah, ẹ kú iṣẹ́ takuntakun. In fact, ní gbogbo ìgbà inú mi kàn máa ń dùn sí yín lọ́pọ̀lọpọ̀ ni. Nítorí pé travel tí mo travel lọ sí Kuwait, ìròyìn gidi ni mò ń gbọ́ nípa iléeṣẹ́ wa. Can you imagine, a lot of newspaper ló ti gbé pé iléeṣẹ́ wa a ṣe dáadáa. Wọ́n dẹ̀ gbé wa sí number 3. So, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé mo sọ kí n tó travel pé tí n bá dé, ó ṣeé ṣe pé lòmíì ló máa kàn. So I'm here now back. Now, Mr. Bayo.
Yes, sir.
It is your turn. Ẹ̀yin ló kàn.
Okay, sir.
Ẹ̀yin ló kàn. So báyìí, màá fẹ́ kẹ́ ẹ lọ ṣojú iléeṣẹ́ wa tó wà ní USA.
Yes, sir.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin lẹ máa lọ ṣojú wa ń bẹ̀.
USA, sir.
Exactly. Kì í wá ṣe ẹ̀yin nìkan. Have your seat. Ẹ jókòó, ẹ jókòó. Ẹ̀yin àti wife yín àtọmọ yín lẹ ń lọ. Exactly. Mo lérò pé máa congratulate wọn torí pé ẹ ṣe dáadáa. Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣe. Mrs. Williams.
Yes, sir.
In fact, ó ti tó bí ọdún mélòó tẹ́ ti wà nílé iṣẹ́ wa yìí?
9 years, sir.
9 years. Wow, good job. Actually, Mr. Bayo, mo padà sórí yín again.
Yes, sir.
Mi ní fẹ́ kẹ́ fi eléyìí ṣèbínú.
Okay, sir.
Kí nǹkan má sọ ohun tó wà nínú mi jáde sí yín lẹ́ẹ̀kan ni, ẹ ò ní lè lọ mọ́.
Ẹ sir.
Yes, you cannot be able to go.
Why, sir?
Now, Mrs. Williams.
Yes, sir.
You will pack all your belongings with your children, even if you can inform your husband. Ẹ̀yin lẹ́ lọ ṣojú wa níbẹ̀.
Yes, sir.
Wow, ọ̀gá.
Yes, sir.
Exactly.
Yes, sir.
Thank you, sir.
Storekeeper ni, sir.
Yes, It's the storekeeper.
Yes, sir.
Yes.
Storekeeper.
Yes.
Yeah.
Wait, wait, wait.
What's going on?
Mr. Bayo.
Mr. Bayo. Oh.
Mr. Bayo.
Bayo. Mr. Bayo.
Please wake him.
Mr. Bayo.
Young man. What's wrong with you?
Kí wọ́n ló ṣe yín bẹ́ẹ̀ yẹn?
Mr. Bayo.
What happened? What is going on with you?
No problem, sir.
Ah, have your seat. Ẹ jókòó, ẹ jókòó.
Sorry.
Ah. Mo ti sọ fún yín, ẹ má rẹ̀wẹ̀sì. Ó ṣeé ṣe kó jẹ́ pé lòmíì ló máa kàn. Ó ṣeé pé bóyá tí n bá ti dé, ẹ̀yin náà látò fún. So ẹ need láti bọkàn jẹ́.
Sir, ní kí storekeeper tó bá mi bí- Kó lọ sí USA.
Yes, I'm sending the storekeeper to USA. Exactly.
Kó lọ sí USA.
You cannot be able to go.
Mr. Yeah, okay.
Ọ̀gá rẹ̀ gbá létí Mr. Bayo.
Storekeeper tó bá mi bí kó lọ sí USA. Why?
Ọ̀gá Mr. Bayo máa fi sùúrù ṣe.
Kí lẹ̀ṣẹ̀ mi?
You slapped me in my office.
I slapped you, sir. Yes, I did so.
Sorry, sir, ọ̀gá, ṣé tún yàn wò?
Sorry, ọ̀gá, sorry, sir.
Where is the security? I mean, you are fired.
Yeah, no problem. Take your job.
Security!
Mr. Bayo.
Please move him away from my office. You this non-entity. Can you imagine?
Sorry, sir.
It's very hot.
Sorry, sir.
You slapped me.
Sorry, sir.
In fact, I cannot be able to do anything again for now. Please, I'm leaving. Look at this useless man.
Ah! Mo gbọ́gà létí níbi iṣẹ́. Ah!
Ẹ́, ṣé ìdí ni? Àbí kí ló ń ṣẹlẹ̀ sí mi báyìí? Iṣẹ́ tí mo ti ń ṣe láti bíi 15 years. No off, no kíní. Ẹ́, gbogbo àwọn èèyàn náà ń fún ní award níbi iṣẹ́. Wọ́n fún mi láwọ́ọ̀dù níbi iṣẹ́. Wọ́n tún fún ordinary storekeeper. Ọ̀gá tún ní kó lọ head USA office wa níbi tí mo ti ń ṣe láti 15 years. Ẹ́, mi wá fún mi lẹ́nìtìn. Ṣá ìwà mi ò ti bà lámì jẹ́ báyìí? Ah, ìwà mi ti bà lámì jẹ́ ooo.
Ah, nǹkan ń ṣe ọ́, nǹkan ń ṣe ọ́, ah, nǹkan ń ṣe ọ́. Ah, ìwọ yìí, o ò farabalẹ̀, o ò farabalẹ̀ àkókò, o ò ní sùúrù láti mọ tọ́lọ́run ní fún ọ. Ah, ìgbà tí àkókò rẹ yàtọ̀, ohun tá a gbélé ọ lọ́wọ́, òun kọ́ ló ń ṣe. Ìgbà tí àkókò rẹ yàtọ̀, eré eléré ló ń lé nítorí ìwà rẹ. Ìwà rẹ ló ti fẹ́ bà àlá rẹ jẹ́. Ah, àlá mi, àlá mi, ìwà mi ò ní bà àlá mi jẹ́. Ìwọ náà jẹ́ sọ tiẹ̀.
Ọ̀rẹ́, tẹ́tí gbọ́ o, wá gbọ́ ohun tí o nílò. Ọ̀rẹ́, tẹ́tí gbọ́ o, wá gbọ́ ohun tí o nílò. Nínú ìrìn àjò àláláyé, wá gbọ́